Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.
Kò sí nǹkan méjì tó gbé wa wá bí lẹ́nìí bí kò ṣe torí Jelly Motorcycle Trading Company Nigeria Limited. Àwọn náà ní ká máa bọ̀ ń bí kí Ìbàdàn lè dẹrùn. Wọ́n kọ́kọ́ wòye wò pé kí ní í ṣẹlẹ̀ nìbàdàn náà. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀kadà tí ń bẹ ń bàdàn, nǹkan tí ń ṣe wọ́n díẹ̀díẹ̀. Iléeṣẹ́ ìwà dìde pé tó àwọn ò ní mọ̀ wòran kára àbàdàn máa ṣubú lórí ọ̀kadà. Iléeṣẹ́ ìwà kó àwọn páàtì wọlé látòkè òkun. Iléeṣẹ́ tá a pè ní Jelly Motorcycle Trading Nigeria Company Limited.
Jílì.
Kò ní sú gbogbo wa, kò ní rẹ̀ wá.
Àmín.
Chinko.
Ẹbí àyà kan lé.
Ah, ọba àdúgbò ayà ọmọ owó wa.
Ah.
Ah, mo gbọ́kọ̀ lé lórí mẹkáníìkì, mẹkáníìkì cháàjì mi, ó ní wọ́n sanwó. Mo wá fún lówó tí wọ́n fẹ́ mọ̀ lónìí. Aláàjì wọn náà fà ní ẹ̀fọ́ aládùn àwọn ọmọ owó àdúrà wa. Ah,
Kó ló gbowó iṣẹ́ lọ́wọ́ mi náà.
Ìwọ tó gbowó sẹ́lọ̀ má nàbí bá gbé mọ́tò dọ́dọ̀ rẹ̀, ó gbowó sẹ́lọ̀ rẹ̀, ó ní tójú ọmọ mi nà.
Ẹgbẹ́ ọrọ̀ ajé kan nìbàdàn. Ẹni bá fẹ́ tajà tó fẹ́ kárì, tó fẹ́ gbogbo tó fẹ́ kí gbogbo ayé gbọ́. Ó kọ́kọ́ máa wá sí Ìbàdàn kúlẹ̀ bá a sí ma àlàbí láti wá polo. Tó o bá fẹ́ tajà bàṣọ ẹni púródọ́tì tó o fẹ́ polówó. Bó o bá tiẹ̀ jẹ́ olórin kan pàápàá tó o fẹ́ jáde láti Èkó, wà á kọ́kọ́ dé Ìbàdàn kúnlé lẹ́gbàdàn ní Àlàbí bí irú tiwa. 1993 bá a sí bí lábọ́kọ́ wá. 1993 bá a sí bí lákọ́kọ́ wá. NTA nìbàdàn kúnlé bá a sí bá Àlàbí láti wá polo. Ó ní fújì tuntun làbákà látòkò, ó tún ti jáde bẹ́ẹ̀ ará Ìbàdàn ẹgbẹ́ wọn gbà láti gbà ẹ̀ kò dúró mọ́ kúlẹ̀ bá a súnmọ́ Aláàfin mọ́ṣọ́. Àwọn sọ pé ẹ̀kọ́ kò sí ilé agbára máa sẹ́yìn. Ẹ káàbọ̀ sílé agbára máa sẹ́yìn. Wọ́n ní mo lẹ́rù kúrò nínú sáyẹ̀wò. Ẹ̀ẹ́dẹ̀ bá rí mi ẹ̀yìn aṣọ bẹ̀rù apá. Ọwọ́ ní kárí sódà sókè ló gàpá. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, bọ́ọ̀sì, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, bọ́ọ̀sì. Ẹ sọ fún gbogbo bí sí bọ́ọ̀lì ìlànà. Asúlù pẹ̀lú àdúgbò ẹ̀ṣẹ̀ jẹ́ ẹ̀rọ. Gbọ́dọ̀ ẹ̀ṣọ́ ta yìí ẹ̀ṣọ́ ta yìí ẹ̀yin lẹ́yìn ogún ti ń tòwó. Ẹ̀rọ máa sọ fẹ́rẹ́ rẹ̀ ń bá làṣẹ ní ẹ̀yẹ́ máa ń já sílẹ̀ wọ́n. Ẹ̀rọ ṣe é sọ wọ́n kò dá o. Ẹgbẹ́ ọrọ̀ ajé kan nìbàdàn. Àwọn kan tí wọ́n bí ti pẹ́. Àti wọ́n sórí ẹ̀ lóbi pé ogún lé lágbàgbà ní Àlàbí orin. Kò sígbà àtàṣe rẹ́kọ̀d láàbàdàbà àti náà kọrin fún wọn. Orin tá a kọ tó múlẹ̀ dáadáa lábí láàbàkà ìgbà wá sí yíwá. Táwọn aráàlú òyìnbó láàbàdàbà àti àwọn kan mórí yẹn dáadáa. Wọ́n tún wá ń bẹ̀ mí ni pé ìbá àti ẹ̀kọ́ nìyẹn fún wàhálà bí láàbàkà aláàbò kíákíá. Bá a sọ pé olúyọ̀lù wọ́n ṣe é ṣá.
Eré kan lọ́jọ́ sọ́yà gbogbo wà.
Olúyọ̀lù wọ́n ṣe é ṣá nípa àìmọ̀ ìta nígbà ẹ̀dùn òbí ṣe.
Bàbá wọn sọ̀rọ̀ ká nígbà mi bá àgbọ̀n lọ́sẹ̀ tí ká nígbà òun yá pàṣẹ. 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 Pàtúwà, ó yá gbé wọn rìn, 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 ó yá gbé wọn sísí àtìlásọ. Pàtúwà, ó yá gbé wọn rìn. Size by size ni ètò wa ti fọ́. Ó yá gbé wọn rìn. Ìwọ náà ló kúkú ṣètò, ìwọ ló ń ṣètò gbé wọn rìn lórí rédíò. Ó yá gbé wọn rìn kúlé lọ́gbàdàn ní àlàáfíà. Ẹ wá ní pé iṣẹ́ ti ṣẹlẹ̀ máa so.
Ìjọba tó wà mọ̀.
Ẹ̀rí ní iṣẹ́ ti ṣẹlẹ̀ máa so. Ipa wa tí ó lérè tó gbà ó. Bí mo lọ tó kọ́ fojú dáadáa. Ọlọ́dà ni wá sí láti máa so. Alábí olórin lè sọ ó. Brother Shaji, Ami Shaji, immigration of the day. Yes, Oya Ismi. Alábí owó sọ̀tò.
Aláṣọ àfíìsì.
Alábí ìmọ̀lẹ̀ làkàtà. Gbọ́ kò sẹ́yìn pé owó ìgbàdì.
Aláṣọ bára kò kéré bí wọ́n pè.
Kò sẹ́yìn pé owó ìgbàdì máa ṣe wà. Pé tùǹgbà tí ó kọ́ wọn rò àtàlùjọ.
Ìmọ̀lẹ̀ fújì lè
Tùǹgbà tí ó kọ́ wọn rò ó jẹ́ bá dúà.
Ìmọ̀lẹ̀ fújì lè
Tó bá ṣe báyìí, àrà ló fi dá. Tó bá náwó yẹ báyìí, àrà ló fi dá. Torí òun náà, òun ló ṣe prógrámù Ara Plus lórí 105.9 lórí Fresh FM. Òun náà ló gbé wọn rìn, òun náà ló tún ṣàrà. Ó tún wá bá àdáwọ̀ ògùn lẹ́la bàgàgà àlàfo. Báyìí náà ni ó sọ lè jẹ́jú ìwé sọ̀rọ̀.
Àròmọ sáà ẹkùn lórí káńtì ẹkùn. Aláṣọ àfíìsì.
Báyìí náà ni ó lọ́sọ̀. Ìjọlé ìjọlé ilé o. Kólekóle lélẹ́yìí o. Àdúrà. Ẹ̀yin tèmi ọ̀tá ní kí kò dùn ẹ̀yà. Báyìí tó sọ pé kí máa ṣe tọ́lọ̀. Ọ̀rọ̀ náà yóò wá lórí ìgbà òun. Lórí gbogbo tó wọ́n sọ̀rọ̀ sílẹ̀. Tó bá ti jáde ẹ sábà mọ̀ ó lọ́sọ̀.
中国呀，中国的，哎，ìtumọ̀ 中国呀，继续啊，中国的呀，是我呀。Àwọn ọ̀gá jílì rèé. Gbọ́ wọ́n ní gbogbo oníṣẹ́ ní sọ́yìnà bá ṣe jáde kúlẹ̀ lágbàdà ní àlàfo òun lọ. Ẹgbọ́n wọn ní kò gba irọ́ ni. Irọ́ ni. Ẹ sọ bẹ́ẹ̀. Àwọn bá ní gbogbo oníṣẹ́ ìnà àbàṣe pàṣẹ wọ́n ní kò da irọ́ ni. Àìmọye ọjà ṣáínà bọ́lá àwọn ọmọ tó jẹ́ pé kùsì iṣẹ́ àbá àṣejí wá tí wọ́n ń tà ní Nàìjíríà bá àṣìbẹ̀ náà tí wọ́n kó. Alábíọ́lá ọ̀bàgà láwọn àga ńláńlá alábíọ́lá ọ̀bàgà ṣáínà ni wọ́n ti lọ́kó. Ẹ wá wo pọ́bọ́tì tọ́ní ẹ̀ máa rà sínú ọ̀kadà wọn tó bá ti bàjẹ́. Bẹ́ẹ̀ bá tún eléyìí, wọ́n máa fún ẹ ní warranty bóyá ọdún kan bóyá ọdún méjì kúnlẹ̀ lẹ́ẹ̀bàgà ní àlàbí òyìn lọ́nà. Bó bá bàjẹ́ láàrin ọdún kan ilé àbágà bá a sí wọ́n mú padà wá. Ó bá bá tuntun ọkùnrin bá a sí wọn. Ẹ̀ṣọ́ bàbá wa jagun má dé gbogbo ńlọrọ ọ̀rọ̀ ọmọ ṣe. Bàbá Abájúwà ẹ̀ṣẹ̀ àdúgbò ẹ̀yin lọ kú oríire ọmọ dáadáa tẹ́ bí ogún lé lágbàdà ní àlàbí àti wọn. Bàbá wa jagun má dé ẹ kú oríire òkun lè bá a sí wọn. Aláàbí mọ̀ kí wá wá. Ọmọ ìyàwó ànábò aláàbí ní ọlọ́pẹ́ ìmọ̀lẹ̀ òfújú gbà wá sí. Àwọn tèmi wọ́n sọ̀rọ̀ ìnà sọ pé orí tí bá ń tọ́gbọ̀ lọ ló ṣá. Wọ́n sọ bẹ́ẹ̀ táwọn kan bá ń tọ́gbọ̀ lọ wọ́n sọ bẹ́ẹ̀
Orí tí bá kọ́ kò dẹ̀
àwọn tèmi sọ bẹ́ẹ̀ àwọn tí wọ́n fi wọ́n sọ bẹ́ẹ̀ àwọn tí ìjọba àwọn sọ bẹ́ẹ̀ yìí lọ. Àwọn tí bàbá bá wọn sọ bẹ́ẹ̀ yìí lọ. Alábí ó rẹ̀ bàbá. Ọlọ́run tó gbọ́ ọ̀rọ̀. Brother Shadi. Aunty Shadi. Any question of the day? Oya yes, oya it's me. Ọlọ́pàá ẹ̀rọ pàṣẹ. Ọmọ ẹ̀ wà náà mi rà bàbá. Àwọn tèmi wọ́n sábà ìnà sọ pé ojú wa pàbó lọ́rùn wa. Báwọn bá ń tó lọ́rùn wọn. Báyìí náà ni ó, báyìí náà ni ó bá ṣe. A sọ pé báyìí náà ni àní, báyìí náà ló wá. Àní báyìí náà ló wá. A ti sọ pé báyìí náà ni àní, báyìí náà ló bá dé. Àní báyìí náà ni ó, báyìí náà ló ṣe. Ọba kò ní ṣẹ̀ṣẹ̀ náà kálé lọ́wọ́ lé. Àní kò ní ṣẹ̀ṣẹ̀. Káti kékeré kọ́lé. Báṣe kò ní ṣẹ̀ṣẹ̀ náà. Kò ní ṣẹ̀ṣẹ̀ sọ. Bàbá bá wà ní àwọn kò ní ṣẹ̀ṣẹ̀ náà. Káti kékeré kọ́lé.
Olúwa, mo ti Olúwa, mo ti Olúwa, mo ti Olúwa, ọkọ mi ìbàlẹ̀, báwọn bàbá ṣe kọ́ mọ̀ wá tẹ́. Àwọn ọmọ bá ṣe kọ́ wá tẹ́ sí i. Báwọn bàbá ṣe kọ́ mọ̀ wá tẹ́. Báwọn bàbá ṣe kọ́ wá tẹ́ sí i. Ẹ wọ́n bá tí mi yé ẹ̀yin tó ní ẹ̀rọ bá tí mi lò ó. Ẹ wọ́n bá tí mi yé ẹ̀yin tí kọjá bá ẹ̀rọ bá tí mi lò ó. Gbogbo ìgbà tí wọ́n bá ń ṣètò ẹ wọ́n bá tí mi ẹ wọ́n bá tí mi ẹ jọ̀wọ́ má dà lára. Ẹ bá kúrò wá sọ́kọ̀ ẹ̀ wá. Ẹ wọ́n bá tí mi ẹ jọ̀wọ́ wá sọ́kọ̀ ẹ̀ wá o. Ẹ bá kúrò wá sọ́kọ̀ ẹ̀ wá o. Ẹ̀rí bá tó bá lè bóyá èyí láti bóyá fún èrè lórí níjú ọ̀rọ̀ tó lè fẹ́ ìwọ̀n òun láti máa rántí gbogbo rárá ló gbàgbà òun láti ní lọ́nà tó lè fẹ́ ìwọ̀n. Ẹ̀rí tó ń sọ̀tò máa ń ṣe kó.
Èyí dájọ́ pé àbúrò èyí kì í dú. Orí tó bá ní ìlú ọ̀rọ̀ tún lè fẹ́ ìyọ.
Òun láti máa rántí gbogbo rárá ló gbàgbà.
Ó yẹ kó ní lọ́kàn pé èyí lè gbé oúnjẹ.
Ṣerere ṣerere ṣerere. Ṣerere ṣerere. Ṣerere ṣerere. Ṣerere ṣerere. Ẹni ṣe orí kẹfà o, gbọdọ̀ ká ṣe ń ṣe ká o. Ẹni ṣe orí kẹfà o, gbọdọ̀ ká ṣe ń ṣe ká o. Ẹ̀rọ olórin tó kọrin sẹ́yìn lò.
Ọmọ ya ti ní.
Olórin tó kọrin sẹ́yìn lò. Kò ló tí ní ìyá lòlò rẹ̀ tọ́. Àṣẹ kò ní kọ́ ní agbègbè rẹ̀. Ẹgbẹ́ náà kò ló tí ní ìyá lòlò rẹ̀ tọ́ o. Kò ló gbọ́ ní agbègbè rẹ̀. Kò ló tí ní ìyá lòlò rẹ̀ tọ́. Ẹjọba ìwà tọ́ wa o. Iléeṣẹ́ ṣìlè wọ́n ti ń bẹ̀ nìbàdàn. Jìlú motorcycle spare parts wọ́n ti ń bẹ̀ nìbàdàn pàṣẹ.